Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nígbà tí mo lè tí mo lè bá mi tó ti jáde, nígbà tí mo ti bọ̀ yàgbé sí náà.
Ló fẹ́ ṣe é.
Ẹgbọ́ ìrònú èdè ní báwo lè
Mo kọ́kọ́ rò pé wọ́n á sọ fẹ́ni tó sọ fún mi pé kò ní ṣalápàá tó lè bá mi dárú àpárá tí mo wá pè ní ẹkún màmá báwo ló àpárá òun lè bá mi dá yẹn ní ó náà bẹ dápàá ló lọ wo orí àwọn oníṣẹ́ mi tí wo Instagram mi mo tó ní kí n lọ wò, mo lè ṣe jí ni bá lọ wò lóòótọ́ bá lọ mo kọ́kọ́ rò pé kí ló ní mo wá gbọ́ màmá yóò tó sọ alápàrá lẹ́nu. Ó jẹ́ nǹkan tó dùn gan pàápàá tó gbé sí nǹkan tó sí gbogbo àti àlọ́ nípa ìjọba nǹkan tó máa kú lọ. Ẹ jẹ́ ká hùwà rẹ̀ lórí ọjọ́ ìní ìgbà yìí ọlọ́ba àforíjì.
Wèrè ọlọ́mọ tó rí ọmọ àti kékeré títí tí wọ́n fi dàgbà tó bí wọ́n ti tó, ó sì ń kó wọn kí gbogbo ibi tí ń kó lọ ní kó wọn.
Ìyẹn àwọn ọmọ tọ́lọ́ ń jogún fún.
Fún wọn láìsí tó pé kankan tí ọba wù wọn. Ó sì bẹ́ẹ̀ náà iṣẹ́ ìtẹ̀síwájú ìránṣẹ́ Olúwa kò dúró. Was a very nice person, Tokunbo Mákindé, Dẹ̀jọ́ Túnfúlù. Ó ṣáájú àwa wọ̀nyí lórúkọ. Nígbà tí Dẹ̀jọ́ ti lórúkọ, àwa ń wá kiri mẹ́ran ni òun àtàwọn lúkúlúkú, àwọn epo kínkín, àwọn láróńdó, àwọn ẹmúlẹ̀wù, àwọn ọ̀gá wa yẹn. Ìgbà yẹn lòun náà ti ní Dẹ̀jọ́ ti ń dẹ̀jọ́ bọ̀. But we thank God ibi tí Ọlọ́run bá a sìn dé. Gẹ́gẹ́ bí mo ṣe ní ẹ̀jẹ̀ àtúntúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bọ́lọ́run bàbá yà ń wèrè ìsìn tá a mọ̀ bọ́lọ́run fa o, a máa dúpẹ́ náà ni. Òun ló ní a máa dúpẹ́ lọ́run pé gbogbo ohun tó ń bá ṣe fún wa ká dúpẹ́. A dúpẹ́ fún bó ṣe fi ikú bá wa rọ̀ lọ́rùn. Mo dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ wa. Ìyẹn ni láti sọ fún yín pé gbogbo ohun tó bá ń ṣe láyé ẹ̀, gbìyànjú kó dáa. Ẹ wo mọ́tò tí wọ́n wá fi sin Dẹ̀jọ́. Ọ̀gá eléré wa mẹ́ẹ̀kú, mọ́tò tó wà ń bẹ́ ò tó 40. Mọ́tò tó wà ń bí tí ò bá kọjá 100 cars. Convoy ń bọ̀, mo dẹ̀ ń ké torí convoy. Mò ń sunkún pé mẹ́ẹ́n ṣé àbúrò mi náà fẹ́ lọ sìn tí gbogbo èrò dìde tó yìí, nítorí tí àbá ní yàníyàn nínú ẹbí kan náà tí gbogbo wa ti wá yẹn, lára wa ní Gúre Ọláyà, èmi, Dẹ̀jọ́ Túnfúlù, Ọ̀pẹ̀bẹ, Parí Olódó, Parí Olódó, tá a jẹ́ comedian, tá a jẹ́ the same ẹbí.
Ẹbí
From Ẹ̀gbá.
Ẹ̀gbá.
Tá a jẹ́ agboolé Side kan náà tẹ́tọ́ gbogbo àríra wa rèé bí tẹ́ bá dẹ̀ ń wọnú association wa, kò sí close relationship kan tó dàbí àárín àwa comedian.
ẹjọ́ mi Ẹ̀gbá.
Àwa unity àárín wa fẹ́ yàtọ̀ sí ti others. Mo lè jẹun kí Dẹ̀jọ́ jẹun bẹ̀, mo ń sun lé Dẹ̀jọ́, òun wálé mi ń sùn, òun máa jẹun lé mi, ìyàwó mi máa jẹun fún in which táwọn other side wa tí wọ́n fi bẹ́ẹ̀ ń ṣe.
Ní báyìí tí ò sí mọ́, kí lẹ máa fi ṣèrántí ẹ̀?
Ó sì wà nígbà tí wọ́n bá ti kó gbogbo sí di ayé kó ń bẹ̀, tí mọ́tì ṣọ̀ṣì òde kó ń bẹ̀, Dẹ̀jọ́ ò tí kú, online òde kó ń bẹ̀, Dẹ̀jọ́ will still remain because ó ṣiṣẹ́ tó fi kú ni. When you go to Dẹ̀jọ́ TV, whatever whatever, Mania TV, Dẹ̀jọ́ ṣì wà ń bẹ̀ ní ohun tó ti ṣe sílẹ̀ tí ẹ lè wò tán, tẹ́ ẹ lè wò tán. Dẹ̀jọ́ still in existence.
Dẹ̀jọ́ jẹ́ ẹ̀dá kan tó ṣe wípé kò ní ìlara fọmọ ẹ̀dá ádámọ̀ kankan, kò ní ìlara fẹ́ni kankan. Dẹ̀jọ́ kì í wò pé torí pé wọ́n jẹ́ comedian kí n má bá ẹ ṣe, ó máa bá ẹ ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe rán mi. Òun ló fà á tó yẹ pé nígbà tí mo gbọ́ ikú ẹ̀ lénìí, mo rò pé April Fool ni wọ́n sọ fún wa pé April Fool. Àwa mọ̀ pé fool máa di April right báyìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bó ṣe di April right yìí. Kí Ọlọ́run jọ̀wọ́, kọ́lọ́run túbọ̀ àwọn ọmọ àti nǹkan tó fi sílẹ̀, kọ́lọ́run máa fi ọwọ́ ọ̀nà lára sí i. Ó jẹ́ pains fún gbogbo àwọn òṣèré, especially àwa comedian, torí pé ìkan láàrin wa ló lọ. Àdẹ̀ ni máa fi eléyìí san fúnra wa. Àmì tó kàn wọn nìkan náà ló máa kàn wọn, torí Ọlọ́run ọba anábà Muhammad sallallahu ta'ala alaihi wasallam, ó máa sọ pé ó dáa púpọ̀ jù kí èèyàn nínú wáàsí tí ànábì ṣe ni pé kí èèyàn máa nígbà pé láàárín ìṣẹ́jú péréte òun máa kú, láàárín ká bu òkèlè sọwọ́ ká fi sẹ́nu ikú lè dé, ká máa hùwà bíi pé a máa kú lọ́la, ó máa jẹ́ kí gbogbo àmọ̀ wà hù.
Ó máa jẹ́ ká mọ̀ wá o, ká máa nígbàgbọ́ pé jọ́ kan ló máa dé. Kí ló máa sọ lẹ́yìn wa? Kí la máa hù níwà? Dẹjọ́ Abdulrahman, Dẹjọ́ ó ti lọ, ó ti fà á tó kù sílẹ̀. Kọ́lọ́run ṣàwà tó kù, kọ́lọ́run má ṣe lákòófà fún wa o, kọ́lọ́run jẹ́ kẹ́mi wá gùn. Torí tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa ẹ̀, kò sí nǹkan tó fẹ́ sọ nípa ẹ̀. A máa sọ̀rọ̀ títí àtúbú sẹ́kún gbẹ̀yìn náà ni. Ṣùgbọ́n torí pé kò dáa kí ẹ̀ máa sunkún níbi sàárè, níbi nǹkan òkú, kò dáa. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá a ṣọ̀rọ̀ ẹ̀ báyìí. Ọlọ́run ò ṣe lẹ́yìn tó yẹ pé à ń lè mú kiri títì. Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ tèmi ni Misbahudeen Adé Àdèlé, tí wọ́n máa ń pè ní Láwùrí, Bàbá Wòrí, Bàbá Wòrí, Bàbá Wòrí. Mo wá ń kí Dẹ̀jọ́ pé tó gbàtà ríra, that's the end. A tún ní ríra mọ́, a tún máa ríra lójú àlá, torí pé tó bá náà ní ríra mọ́ yẹn, èmi ò mọ nǹkan tí mo lè sọ sí. A tún máa ríra lójú àlá. Kọ́lọ́ ń jẹ́ kí kú jìnnà síra wọn, kọ́lọ́ má fi kú ẹ̀ kó má fi ṣàkófà láàrin gbogbo wa. Alá ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Bí eré ọdún ọmọ ní bèbè.
But we thank God. Ọlọ́run ló tó bẹ́ẹ̀.
Mo ń pè gbogbo wọn.
Àbáwọn jiyàn. Mo kó lọ́dọ̀ ẹ̀ láàárọ̀ yìí láago 11 ni mo láago 11 lẹ́nu.
Ṣẹ́ńṣẹ́ ẹ bá ṣe kọ́ fẹ́ rí yín bì.
Láàárọ̀ òun Nígbà tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ rèé, àjọlọ síbi ìpolówó ọ̀nà Tinubu ní ìjọ Tuesday ni èmi ni mo gbé wálé. Ìgbà mo gbé délé, ó lóun máa jẹ́ sí location kan láàárọ̀ Wednesday which tó lọ ibi location yẹn ló ti dé, torí tó sí mi ló ń gbé ẹ̀yìn ọ̀dọ̀ mi ní. Nígbà tó máa dé ní ìjọ Thursday, ló lámàlà wù ú jẹ, káwọn ọmọ lọ ro màlà fún òun. Wọ́n dẹ̀ bá ṣe àmàlà yẹn ló jẹ tó bì, àmàlà yẹn ló jẹ tó ló bì í, wọ́n pò kọ́ fún ó bì í. Bí wàhálà yẹn ṣe bẹ̀rẹ̀ ni wọ́n dẹ̀ rọ́jẹ́ lọ́gọ́ tó lórí yẹn. Ìgbàlẹ̀ mọ́ wọn pe gbogbo wa pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, ẹ̀jọ́ sì kí o, àwọn ti gbé lọ sọ́kùn. Ìmílẹ̀ ni mo gbé mọ́tò tí mo lọ bẹ̀. A dẹ̀ ṣe ogun tó yẹ ká ṣe. Wọ́n fẹ́ fa omi ni, wọ́n fẹ́ gbẹ̀jẹ̀ ni, wọ́n fẹ́ gbàgbá ni. Ìrọ́ ló ní severe malaria, pé kí ni ẹ̀ ti wọ̀ lára gan, pé jẹ́ kò sẹ́jẹ̀ lára ẹ̀ mọ́. So wọ́n fa omi, wọ́n fa ẹ̀jẹ̀, wọ́n fa gbogbo ẹ̀. Mo kó bẹ́ẹ̀ ní nǹkan bí 6 nírọ̀lẹ́ àná. Mo ní èmi fẹ́ jáde, màá máa gba bẹ̀ lọ, pé tí bá ń bọ̀, màá wá padà wò bọ̀. Mo ń bọ̀ lọ́nà lọ́nà, ọmọ ẹ pè mí pé wọ́n ló tún nídìí ẹ̀jẹ̀. Á dẹ̀ rush lọ bẹ̀ nípa bí around 10. Á dẹ̀ organize méjèèjì tó máa jáde. Wọ́n fa ẹ̀jẹ̀ yẹn sí lọ́wọ́, wọ́n fà sí lára lọ́wọ́. Lèmi kú mbẹ̀ nípa bí after 11. Àti mi ń lọ lé, mo délé bí around after 11 to 12. Mo kàn ju fóònù lẹ́ẹ̀mọ́ lọ sùn ní èmi ní after 12 lọ́mọ yẹn ti ń pè mí. Mo kí n bá fẹ́ sùn mọ́ fóònù silent ó ti ní. So mo yẹ jí láàárọ̀, mo ní miss call ọmọ bá pè é, kí ló ṣẹlẹ̀?
Ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ àbí?
Ọmọ ẹ̀ Idris àbí kí lọ́mọ yẹn jẹ́ ká Muiz. Mo bá pè láàárọ̀, kí ló ṣẹlẹ̀? Mo rí miss call ẹ̀ ní dáàdi òbí bọ̀ mo ní kó mẹ́la nù. Ẹjọ́ mi ò bí náà ní bẹ̀rẹ̀ sí pé mi lọ́tún lọ́sí mi. Àwọn kan ní ọ̀sán pé April fool ẹ̀ kíní kan fool lẹ́yìn ṣe fool lọ́dọ̀ tèmi, èmi wà bẹ́ẹ̀. Mo láti rush lọ. Kò pẹ́ ní President Latin náà pè mí lábàlọ́ pé bàbá, kí ló ń ṣẹlẹ̀? Mo ní bá a ṣe rí nìyẹn o. Lọ́ni mo bá ṣe jẹ́ whatever, ká jẹ́ káwọn gbọ́. Adé wo pé kò sí nǹkan tá a fẹ́ máa gbé pamọ́ ń bẹ̀. Passing straight Muslim ni Kúnlé Ramon Makinde ló ń jẹ́. So what do we do? Ká adẹ̀níwẹ̀ family ló lókun o, ẹ pa àwọn family ẹ o, kọ́ mọ kí làwọn máa ṣe. Adẹ̀ pẹ́ bí àwọn ẹbí náà dẹ̀ dé, gbogbo àjọṣe meeting, báwo la ṣe máa ṣe? Wọ́n làwọn máa gbé lọ ní fine. Wọ́n lọ wo ibi tó máa gbé sí. Wọ́n bí wọ́n ti ní family vault tó máa ń sin àwọn òkú sí. But later wọ́n pè wá pé wẹ́ tá bá níbi tá a fẹ́ sí sí, ká lọ sí pé ibẹ̀ yẹn ti wà okay, and that was all. Adẹ̀ organize. Òun náà nílẹ̀ bíi méjì. Gbogbo ilẹ̀ ibi tó níyẹn, a rí wípé ilẹ̀ ibi tí ò bọ́ sí gbangba ni làwa ti sàpé ètò bọ́ sí gbangba yìí, gbogbo ọmọ tó bá máa dá.
Àgbọ̀ wa bí ìlú ẹ̀ ní àbí?
Kì í ṣọba àgbọ̀ wa, Abẹ́òkúta ni o.
Báwa ni agbẹ́
Ìkòròdú ló ń gbé, ó ti nílẹ̀ ń bí káàkiri.
Orílẹ̀ náà lẹ gbé wá ń bí.
Orí ilẹ̀ làwa sì sí, orí ilẹ̀ làwa sì sí.
Ìlú Àkókò. Torí ibi tó yẹ bá nílẹ̀ sí ìgbàjá máa kò tí ì kọ ọmọ pé lágbára Ọlọ́run, pẹ̀lú ìrànlọ́wọ́ yín, pẹ̀lú ìrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, á kọ.
Tá a bá sọ nípa gbajúgbajà òṣèré aláwàdà, ọ̀kan ni Dẹ̀jọ́ náà.
Ẹ̀yin náà ti sọ.
Ǹjẹ́ àti ẹ̀ lè ǹjẹ́ àti ẹ̀ lè rẹ tó lè bí ti Dẹ̀jọ́, tó lè ṣe bí Dẹ̀jọ́?
Ntẹ́ ẹ mọ̀ nìyẹn. Ẹ ní Láì náà o, mi ò rò ní láì tiẹ̀, mi ò rò pé ààrẹ ń tó. Ẹ̀yin náà mọ̀ pé gbóǹtarìgì ni tó bá ti di káṣàwàdà, apanilẹ́rìn gidi ni, ṣùgbọ́n ó wu Ọlọ́run ló sọ pé ìwọ̀nba tó máa lò nìyẹn. Kọ́lọ́ jẹ́ káwa tó kú dàgbà kájọ.
Ẹ má bínú sá, àwọn pé lára àwọn òṣèré orí ìtàgé tó wà ní báyìí lẹ́nu, ó yẹ kó pọ̀ jù báyìí lọ. Àwa ni pé wọn bá díẹ̀ lárí ló lè farú nǹkan bẹ́ẹ̀ sá.
Torí wípé ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó, àwọn ọmọ òde fẹ́ gbé, wọn fẹ́ gbé ká máa gbé sí mọ́ṣúárì kan lọ́mọ àwọn fẹ́ gbọ́n ìbá mi. Tó bá jẹ́ pé n ta gbélé fúnjọ́ 2 jọ́ 3 tí Ìbàdàn á débi, wọ́n ń pè wá káàkiri all over Nigeria, all over the world náà ti ń pè, táwọn èèyàn ń pè, oríṣiríṣi kọ́ láti ń gbà látàárọ̀. So tó bá jẹ́ pé a lọ fún láàyè ni, ibi ò ní gbèrò tó bá fẹ́ sí. Ṣùgbọ́n torí pé ẹ ti mọ̀rọ̀ mùsùlùmí, ó bá ti ṣẹlẹ̀, má fi kú ṣeré lọ́dọ̀ mùsùlùmí ni. Thank you very much. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.